Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo àkókò tẹ bá rí fídíò yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá share fídíò yìí. Ẹ share fídíò yìí, ó ṣe kókó. Ẹ share fídíò yìí. Ṣe rí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ò fẹ́ iná gẹdú mọ́. We don't want iná gẹdú mọ́ ní Làlátẹ̀. No more inú gẹdú. Government should come and do something about it. Ẹ wá yọjú ọ̀rọ̀ inú gẹdú. Àti kékeré tí mo ti kéré ni mo ti gbọ́jú bọ inú gẹdú. Wọ́n nílẹ̀ ìjọba nínú gẹdú. Ibi tí gẹdú bá ti wà, ìjọba ló ní. Kó tó di pọ́rọ̀ àwọn kidnappers bẹ̀rẹ̀, kọ́rọ̀ bandits tó bẹ̀rẹ̀, tí àwọn èèyàn bá jíyàn gbé, inú gẹdú ló máa ń gbà. Tí anything bá ṣẹlẹ̀ tó jẹ́ atrocity, inú gẹdú ló máa ń sá lọ. Tó bá dẹ̀ ti lè kó sínú gẹdú yẹn, ẹ lè rí wọn mọ́. Ní alẹ́ àná sáàárọ̀ yìí, wọ́n operate ní inú gẹdú ní ọ̀nà Èrúwà sí Làlátẹ̀ ní alẹ́ àná sí àárọ̀ yìí. Mi ò fẹ́ tag picture yẹn torí Facebook kò gbà ẹ̀jẹ̀, everything kò gbà nǹkan tó jẹ mọ́ ẹ̀jẹ̀. Ẹ bá mi share fídíò yìí. Òun ni tó bá gbọ́ mo tag ẹni, wọ́n máa flag fídíò yìí, Facebook máa flag ẹ̀, torí tẹ bá rí bí ẹ̀kọ́ ṣe bo ẹni yẹn ní alẹ́ àná, láago 9 ni wọ́n operate ń bẹ̀ alẹ́ àná ní àti ìmọ̀ àwọn tó jẹ́ ohun tó tẹ̀ wá ń dùn mí jù báyìí ní ìsìn wípé gbogbo ìgbìyànjú àwọn vigilante, gbogbo ìgbìyànjú àwọn ọdẹ, wọn ò rí wọn mú, wọn ò rí àwọn wèrè yìí mú. Mi ò tí mọ̀mọ́ ibẹ̀ ṣe picture àbí fídíò yìí tí mo ṣe fẹ́ tag ẹ̀, torí ẹ̀jẹ̀ tó wà ń bẹ̀ mi mọ̀mọ́ ibẹ̀ kọ́ bẹ̀. Ẹ bá mi ṣe fídíò. Àfẹ́ inú gẹdúmọ́ Làlátẹ̀, àfẹ́ inú gẹdúmọ́ ní Làlátẹ̀. Gómìnà Ṣèyí Mákindé, ihun tẹ́ bá fẹ́ ṣe sí, bóyá ká ti náà bọ̀bẹ̀ ni o, tàbí kó wá bọ́ọ̀lù ẹ̀. Ní alẹ́ àná, wọn operate inú gẹdú, inú gẹdú ni wọ́n gbà tó fi sá lọ. Àwọn èèyàn méjì ni wọ́n ṣe léṣe tí wọ́n wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run báyìí. Àwọn méjì ṣe wá rí gbogbo àwọn tẹ gbogbo ẹ̀yin tẹ ní school tó jẹ́ wípé tẹ bá ti ní yàrá méjì, yàrá mẹ́ta, ẹ máa kó àwọn ọmọ lọ ní igbó pípẹ́ ti ní school. Àfẹ́ mọ́. Bóyá kẹ́ ẹ kó àwọn ọmọ wa padà sí gbòòrò, kẹ́ ẹ máa ṣe school yín gbòòrò. Ẹ má bínú bí voice mi ṣe rí, stress tó ṣì wà lára mi kò tí kúrò ń bẹ̀. Àwọn èèyàn dá school sílẹ̀. Ẹ wo kẹ́ lè mọ̀, títì ni mo wà. Ọ̀nà tó lọ sí Mọ̀yá rèé, ọ̀nà tó lọ sí Èrúwà lẹ́ ń wò yìí, ọ̀nà tó lọ Èrúwà òun lẹ́ ń wò yìí. Torí ẹ̀ ló jẹ́ kí n bọ́ sí títì, torí ẹ̀ òun ló jẹ́ kí n bọ́ sí títì. Àfẹ́ inú gẹdúmọ́ Làlátẹ̀. Kí wọ́n wá bá wa cancel ẹni sí inú gẹdú. We don't want it again. Àfẹ́ inú gẹdú mọ́, torí àwọn tó ń ṣe inú gẹdú fún wa yìí, wọn ò bá wa gbé Làlátẹ̀, wọn ò gbèrú wa. Àwa la gbèrú wa, àwa la ń gbé bẹ̀. Èèyàn méjì ni wọ́n ṣe léṣe lálẹ́ àná láago 9. Aago 9, ṣé ilẹ̀ ti ṣú láago 9 ni? Ẹ yílẹ̀ ti ṣú láago 9, ilẹ̀ ò tí ṣú láago 9 náà. Àbí tí wọ́n bá ṣe ọlọ́bì kan náà tó bá ń bọ̀, yóò ṣe àwọlé wa sùn ni. Àwọn méjèèjì ní sẹ̀sẹ̀ kọ́ ẹsẹ̀ kan, òun làwọn méjèèjì wà. Kó o dẹ̀ ra àwọn olórí burúkú yìí mú. Ṣáà rí gbogbo ẹ̀yin tẹ́ bá gbàgbọ́ òde fúlàní Làlátẹ̀. Ẹ wò ó, àtìlọ́dún yìí, àtúbọ̀tán yóò ní dáa o. Gbogbo ẹ̀yin ọmọ Làlátẹ̀ tẹ́ bá gbàbọ̀dẹ̀ fún lùyìí, ẹ̀yin ọmọ Èrúwà tẹ́ bá gbàbọ̀dẹ̀ fún Làlátẹ̀, tẹ́ gbàbọ̀dẹ̀ fún Èrúwà, àtúbọ̀tán yóò ní dáa. Ẹ̀ ní lálẹ́. Gbogbo bí tẹ́ bá ti rí any strange face, tẹ́ ti rí ojú tó jó tuntun, ẹ tètè pariwo síta. Anywhere tẹ́ bá ti rí ojú tó tuntun ní Làlátẹ̀, Èrúwà, ẹ pariwo síta. Anybody tẹ́ bá ti rí, tẹ́ rí pé ẹ̀rí lánàá, ẹ̀rí lẹ́nìí, ẹ̀rí ìjẹta, ojú tuntun ni, ẹ pariwo síta. Gbogbo ẹni tó bá gbà bọ̀dẹ̀ fún wa nílùú yìí, lágbára Ọlọ́run, àtẹ̀yìn àtìlọ́yìn, ẹ̀ ní lálẹ́ o. Àfẹ́ inú gẹdúmọ́ ńlá Látẹ̀, àfẹ́ inú gẹdúmọ́ lẹ́rù wa. They should come and cancel it. Wọ́n wá cancel ẹ̀ o. Wẹ̀rẹ̀ àwọn kíní yìí, wọn ò ní kankan tó fẹ́ lose. They have nothing to lose. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní school tí ò sí school yìí ní gbòòrò, ẹ máa kó àwọn ọmọ wa padà bọ̀ sí gbòòrò. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá school sílẹ̀, gbogbo ẹ̀yin tó ń pẹ́ tẹ́ bá ti ní yàrá méjì, yàrá mẹ́ta ní site yín, ẹ máa ká àwọn ọmọ lọ síbẹ̀ ni. Ẹ bá wọn kó àwọn ọmọ padà sí gbòòrò. Tí exam bá ṣe é ṣe, kó fi exam sílẹ̀. Olórí burú àwọn kó àwọn kìíní yìí, wọn ò ní kankan tó fẹ́ lose. Tẹ́lẹ̀ tí bá ti ṣẹlẹ̀ báyìí, àwọn àgbàgbé lọ́sẹ̀kẹsẹ̀. Àwọn méjì tí wọ́n ṣe léṣe yẹn, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run làwọn méjèèjì wà. Ẹ jọ̀ọ́, tọrọ Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí. Àfẹ́ inú gẹdúmọ́ Làlátẹ̀. Tí wọ́n bá mọ̀ pé àwọn ọmọ kan tó fẹ́ fi lẹ̀ yẹn ṣe, gbogbo gẹdú wèrè tó wà bẹ́ẹ̀ kọ́ ké dànù.
Gbogbo gẹdú wèrè tó wà ń bẹ̀ yẹn kọ́ gé dànù. Àwọn ọdẹ dẹ̀ gbìyànjú lánàá láti rí àwọn wèrè yìí mú, wọn ò rí wọn mú. Aago 5 làwọn ọdẹ ṣẹ̀ṣẹ̀ wọlé wá lánàá. Ìta torí àmọ̀ ṣe bọ́ síta ni mo ṣe ṣe live yìí níta, torí àmọ̀ ṣe bọ́ síta. Ẹni tó bá gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ lọ́la tẹ̀ àti wọn ò ní lálẹ́ ń débi pé wọ́n lálẹ́ àtìgbà tó wọn ò ní dá. Tẹ bá ti rí ojú tó tuntun, ẹjọ́ jẹ́ pariwo síta. Tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀, á dẹ̀ gbàgbé ẹ̀. Lálẹ́ àná sáàárọ̀ yìí, àwọn dẹ̀ act as if nothing happened. Wọ́n dẹ̀ pa mọ́ra bíi pé kankan ṣẹlẹ̀ lálẹ́ àná láago 9 alẹ́ àná sáàárọ̀ yìí. Àwọn wèrè yìí wọn ò ní kankan tí wọ́n fẹ́ lùsì. Àfẹ́ inú gẹdúmọ́ Làlátẹ̀. Point tèmi tí mò ń pariwo nìyẹn. Àfẹ́ inú gẹdúmọ́ ní Làlátẹ̀. Tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ kọ́lé iṣẹ́ síbẹ̀, kó wá kọ́lé iṣẹ́ síbẹ̀. Tí wọ́n bá kọ́lé iṣẹ́ síbẹ̀, ẹni tí inú gẹdú kí wọ́n cancel ẹ̀. Torí inú gẹdú wèrè táwọn yẹn, olórí burúkú wọn tó bá ti lè rọ́ síbẹ̀ báyìí, ẹ̀ ní gbárùn kankan mọ́. Lẹ́yìn bá wà nínú gẹdú yẹn láàrin oṣù 2, oṣù 3, ẹ̀ ní mọ̀ bóyá wà ń bẹ̀. Tí wọ́n bá wà ń bẹ̀ láàrin oṣù 2, 3, ẹ̀ ní mọ̀ bóyá wà nínú gẹdú yẹn. Ṣàyí lẹ́yìn live yìí, mo sì máa gbọ́kadà, mo ń lọ nínú gẹdú yẹn láti lọ ṣe another live nínú gẹdú yẹn, ká lè mọ mú ariwo tí mò ń pa. Nígbà tí mo ti kéré, tí mo ti gbọ́njú ni mo ti bá inú gẹdú yẹn gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé. Mo wá wò pé ìlú ti lajú, kí ló dé tí irú bíbá yìí wà báyìí tí ó dẹ̀ síbi táwọn èèyàn fẹ́ kọ́lé sí mọ́, tó jẹ́ wípé ọ̀nà jíjìn àwọn èèyàn tún lọ kọ́lé sí irú bíbá yìí? Kí ló dé táwọn èèyàn kọ́lé síbẹ̀? Ó ní gbogbo ibi tí gẹdú bá ti wà, wípé ilẹ̀ ìjọba ni. Bá ṣe ń dàgbà tá à ń gbọ́ kidnappers, àwọn gbọ́mọgbọ́mọ, oríṣiríṣi wá wèrè tó bá ti wá wù tán, inú gẹdú yẹn ló ń gbà wọ́n tẹ̀. Funny enough ni pé tí àrùn bá mú, kò sí bí àrùn ṣe lè mú tán, inú gẹdú yẹn ò kí ń jó tán. Inú gẹdú yẹn kò kí ń jó tán. Inú gẹdú yẹn náà wèrè wọ́n gbà sá lọ lánàá. Àti wọ́n rob ni o, àti bandit ni o, àti kidnapper ni o, àfẹ́ inú gẹdú mọ́ ńlá látà àtẹ̀rùwà. Inú gẹdú wèrè tó wà bẹ́ẹ̀, kò sí iṣẹ́ kan tí ń ṣe ń bẹ̀. Wọ́n ṣe wípé lágbèrè ìyàwó wà ń gé gẹdú, wọ́n fi ṣe kankan, ó kàn wà ń bẹ̀ lásán ni. Tí iná bá jó lọ́dún yìí, iná á jó ń bẹ̀. Tó bá tún di inú òjò, yóò tún ṣe padà. Tó bá di inú ẹ̀rùn, yóò jó. Tó bá tún di inú òjò, kí wá ní kókó inú gẹdú wèrè tẹ́ wá fẹ́ fi máa pa wá lẹ́yọ̀ kọ̀ọ̀kan? Ẹ bá mi share fídíò yìí, gbogbo ẹ lórí ìfẹ́ ọmọ Ìbàràpá. Inú gẹdú Làlátẹ̀, we don't want it again. Gbogbo ẹ̀yin tẹ́ ní school, tí school yín wà nù gbó Làlátẹ̀ àtẹ̀rúwà, ẹ kó àwọn ọmọ sí gbòòrò, ẹ máa lo yàrá kẹ máa fi ṣe. Ẹ kó àwọn ọmọ wa kúrò ní gbòòrò, inú gbó, ẹ kó wa gbòòrò. Ẹ bá mi share fídíò yẹn jọ, ẹ share fídíò yìí, mo bẹ̀ yín ni. Ẹ share ní Làlátẹ̀ àtẹ̀rúwà, àfẹ́ inú gẹdú mọ́. Ẹ dẹ̀ jọ gbogbo àwọn ọmọ bíbí Ìbàràpá. Funny enough ni wípé àwọn Ìgàngàn, àwọn Tápà, àwọn Ayétẹ̀, wọ́n máa sọ fún wa sí pé ẹ̀yẹ Èrúwà ṣọ́tọ̀ àbí ọ̀tọ̀. Ìgbà tí Sunday Igboho wá, tí Sunday Igboho fi wá, kí lẹ̀ ń wò tí gbogbo wọn ò pa ohùn pọ̀ nígbà náà ká lé àwọn kìnnì kúrò nílẹ̀ tó mọ́ láàárọ̀ yìí? Wọn ò bí Fúlàní kan dá, wọn ò bí eégún ẹ̀dá kó ṣẹ́ ní dèrè Ìgàngàn, Tápà.
Fúlàní kankan mọ́ kó tiẹ̀ máa rìn kí lónìí bọ̀ kò sáṣọ kankan ẹ̀ṣẹ́ ni màá dìde.
Ṣùgbọ́n ogun tí ń jà wá lẹ́ Yorùbá, ogun tó ń ogun pé ohun ò ní papọ̀, ohun ò ní jọyọ̀ kan,
Ẹ dákun, ẹ dìde, ẹ dìde.
Òun logun tó ń jà wá. Torí tó bá yẹ pé nígbà yẹn gbogbo wa fẹnu kò ká lé wọn ni. Nígbà tí Sunday Igboho fẹ́mi ara ẹ̀ lẹ̀, tó risk life ẹ̀ wá, kò ní mọ̀lẹ́bí ń bí, kò lẹ́bí ń bí, kò lóko ń bí, kò nílé ń bí, kò sí investment ẹ̀ ń bí, tí o fi sọ pé òun ló kà òun lára tó wá fọwọ́ sọ̀yà wípé ó ha àwọn èèyàn lè mọ̀. Ṣùgbọ́n torí ìfẹ́ Yorùbá tó ní
Bàbá tí nǹkan tó jẹ́ crazy jẹ́ ká bá
fúnra ẹ̀ ló wá. Kí la ṣe? Abùkẹ́sọ.
People tí rí nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò dẹ̀ sọ.
Ẹ bá mi share fídíò yìí.
Ẹ má yẹ ká bò mọ́ rẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àkókò tẹ bá rí fídíò yìí, ẹ bá mi share. Ọ̀nà tó lọ sí Èrúwà òun lẹ́ ń wọ̀.
Ẹ bá wa ṣí ẹ. Àwọn schools náà, ẹ jẹ́ ẹ bá wa ṣí ẹ dákun torí Ọlọ́run.
Ọ̀nà tó lọ Èrúwà òun lẹ́ ń wò yìí.
Ọ̀nà tó lè rúwà yìí ni.
Ọ̀nà tó lọ sí Màyá òun lẹ́ ń wò yìí.
Dé school òdì.
Àwọn ọdẹ wọn sùn.
Àwọn ọdẹ wọn sùn. Àmì Jésù. Àwọn ọdẹ wọn ò sùn mọ́júmọ́ láàárọ̀ yìí látàlẹ́ àná tó ti ṣẹlẹ̀. Wọ́n bọ́ sínú igbó, wọ́n bọ́ sí káàkiri. Ìwọ tí comment tọ́pọ̀ lè bá ti gbé nǹkan tí mo sọ yìí, má drop comment fún under fídíò mi, kí má gbé gbogbo iṣẹ́ gbé padà papọ̀. Ìwọ tí láàkà yìí ẹ tí o bá ti gbé nǹkan tó fẹ́ sọ, Adékọ́lá Quadri, is it that you delete that video, that comment, tàbí kí n ṣe ní blocking? I'm talking, I'm sweating. Ó dé sọ̀rọ̀ pònú. Tí láàkà yóò bá ti gbé láti digest nǹkan tí mo sọ yìí, má drop comment fún under fídíò yìí o. Má drop comment fún, bí bẹ́ẹ̀ kọ́, I will block you. Ó sọ nǹkan, mo ń làágùn. You are telling me, are you sure? Is it your town? Ìlú ẹni àbí òwò bíbá yìí, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Mo gbé kudos fún gbogbo àwọn ọdẹ tí wọ́n wà nínú igbó. Mo gbé kudos fún àwọn ọdẹ tó wà nínú igbó látàlẹ́ àná. Gbogbo olúgẹdú yẹn ni wọ́n fọ́. Aago 5 wọn tó wọlé wá. Wọ́n dẹ̀ tún sọ pé nílẹ̀ bá tún ti mọ́ láàárọ̀ yìí, àwọn tún ti ń bọ́ sínú igbó. Mo gbé kudos fún ọ. Lágbára Ọlọ́run, ogun yóò ní borí wa, kò ní borí yín. Thank you very much, everybody. Ọ̀dà kí mẹ̀ share fídíò yìí. Gbogbo àwọn èèyàn wọn tó wà ní diaspora, kọ́ má bù kẹsàn kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan mi. Wọ́n ní mọ̀lẹ́bí ń bí, wọ́n ní ìyá bí, wọ́n ní bàbá ń bí, wọ́n lẹ́gbọ̀n ń bí, wọ́n lábúrò ń bí. Àwọn èèyàn wọn tó wà ní diaspora, àfẹ́ inú gẹdúmọ́ ńlá látẹ̀. Látọdún tí mo ti wà ńlá, tí mo ti dé, tí mo ti dàgbà, tí wọ́n ti bí mi sí látẹ̀, kò sí nǹkan ẹyọ kan tó wà lórí ilẹ̀ yàtọ̀ sí gẹdú. Gẹdú wẹ̀rẹ̀ tẹ̀sí lẹ́fi síbẹ̀, kò ń ṣe wípé máa ń gé gẹdú yẹn lọ́dọọdún. Ẹ̀ gé lọ́dọọdún táìgbà òkè wọ́n bá gé lọ́dún yìí o, yóò tún wù lọ́dún tó ń bọ̀. Kí ni gẹdú ń ṣe ń bẹ̀ tó yẹ pé wá jẹ́ pé bùbá ó di bùbá fún àwọn olórí ibú yìí? Màmá Omiyinka, Ọlọ́run fún ọ̀run kẹ́ màmá, ìyàwó bàbá Jagun. Around 2006, 2005, inú gẹdú náà pa màmá yẹn sí. Wọ́n dẹ̀ bò kú màmá yẹn mọ́ bẹ̀.
Ibẹ̀ ni bọ́bọ́bọ́ máa wà.
Wọ́n bọ́ ọmọ bẹ̀. Àárọ̀ ọjọ́ 3, wọ́n dẹ̀ wá òkú màmá Omiyinka káàkiri. Àtọ̀jọ́ kẹta, wọ́n tó rí òkú màmá Omiyinka nínú gẹdú.
Ibẹ̀ ló ti ń gbàgbọ́dọ̀ fẹ́rù wà
Kí ló ṣẹlẹ̀? Àfẹ́ inú gẹdú mọ́lá látàtẹ̀rúwà. Gbogbo ẹ tó ti jẹ́ pé tí kọ̀ọ̀kan bá ti ṣẹlẹ̀, ẹ ti dákẹ́, ẹ ti gbàgbé ẹ, torí pé kò tí ì kàn yín ni. Ṣé láwọn wèrè táwọn yìí, wọn ò ní ẹni tí tó fẹ́ lùsì, wọn ò nílẹ̀, wọn ò nílẹ̀. Gbogbo àwọn tẹ́ bá ti rí ojú tuntun, tẹ́ rí pé kò ń ṣojú tó ń gbé lálátẹ̀ tó ń gbèrú wa, ẹ pariwo síta. Ẹ pariwo síta. Gbogbo ojú tuntun tẹ́ bá ti rí lálátẹ̀ àtẹrúwà lẹ́nu ọjọ́ 3 yìí, ẹ pariwo síta, please. And ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ibi tọ́rọ̀ ìdè dúró nísìn, ẹ jọ̀ọ́, ẹ̀yin agbófinró wa, mo ní láti bá yín sọ̀rọ̀. Gbogbo nǹkan kan lè máa sáré máa play sàárín. Gbogbo ìgbà kan lè máa sáré play sàárín. Tí kọ̀ọ̀kan bá ṣẹlẹ̀, ọ̀rọ̀ kan ní ká play sàárín. Ah, àwọn ìlú tó wà lọ́hùn, àwọn ìlú tó ti dàgbà, àwọn ìlú tó ti di ńlá, they know how to do it. Nígbà tí àwọn èèyàn commit atrocity, then play sàárín, what do you expect? They will flare up. Wọ́n máa sá lọ ní. Ẹ jẹ́ ìgbẹ́jọ́ tó rọ lọ́wọ́. Ẹ fi ṣẹ́yìn àwọn ọdẹ ìbílẹ̀, ẹ fi ṣẹ́yìn àwọn vigilante. Ẹ fi ṣẹ́yìn àwọn ọdẹ ìbílẹ̀, ẹ fi ṣẹ́yìn àwọn vigilante. Mo gbọ́jú bá nu gẹ́dú ní ẹ̀gbọ́n. Kò sí kọ́ta fẹ́ fi gẹ́dú ṣẹ́ mọ́ làlátẹ̀. Tó bá rí iléeṣẹ́ tó fẹ́ dá sílẹ̀, kó burn everywhere. Kó burn nínú gẹ́dú, kó má sí gẹ́dú kankan bẹ̀ mọ́. Gẹ́dú for what? Àmì, thank you very much. Wàlíù Àlàbí, ẹ bá mi share fídíò yìí. Àfẹ́ inú gẹ́dú mọ́ làlátẹ̀. No more inú gẹ́dú làlátẹ̀. Ẹ má bá mi drop ẹ̀ under comment section. No more inú gẹ́dú làlátẹ̀ àtẹ̀rúwà. Kíjọba wá dá iléeṣẹ́ síbẹ̀. Tó bá ti wá dá iléeṣẹ́ síbẹ̀, kó burn ẹ̀ dànù. Igi gẹdú, igi gẹdú, igi gẹdú, igi gẹdú. Òun náà gbìn sí gbogbo acres of land. Every year ni wọ́n commit atrocity ń bẹ̀. Tó bá ti rọ́ọ̀lù inú gẹdú yẹn báyìí, ẹ̀ ní gbúròó rí wọn.
Torí gbó ńlá ni nínú ìlú. Irú bẹ̀yẹn wà ń bẹ̀, àwọn èèyàn ò dẹ̀ ríbi kọ́lé sí mọ́ nínú ìlú. Irú inú gẹdú wà ń bẹ̀, àwọn èèyàn wá wọnú gbó lọ́kọ́ tó ríbi tó fẹ́ kọ́lé sí. Wọ́n ní gbogbo ibi tí gẹdú bá ti wà, ìjọba lónìí. Ìjọba wèrè wo? Ìjọba òfowó wọ́n wéṣ àwọn sójà wa lọ́dọọjúmọ́. Àwọn ọmọ ọlọ́mọ, ṣé wọn ò níyà? Ṣé wọn ò ní bàbá ni? Wọ́n kó àwọn sójà lójú ogun. Ṣé tó bá jẹ́ mọ̀lẹ́bí wọn ni, ṣé wọ́n máa gbà? Tó bá kó sójà 500 lọ, wọn ò ní rí 300 mú padà wọlé. Wọ́n tún kó àwọn ọmọ míì, wọ́n tún kó wọn padà lọ́sọ̀hún. Ṣé àwọn fẹ́ káwọn máa ń lẹni tí ó sin àwọn lọ́jọ́ alẹ́ tiwọn ni? No more gẹ̀dú in Làlàtẹ̀. Ẹ máa bá mi drop ẹ̀ sọ́ndẹ̀ comment section. No more inú gẹ̀dú, àfẹ́ igi gẹ̀dú mọ́. Tí kò bá sí gẹ̀dú ń bẹ̀, tí gbogbo ẹ bá wà ní bone, tẹ́ bá ti bá mi share fídíò yìí, ẹ bá bá mi tag ẹ̀ pé no more gẹ̀dú, no more inú gẹ̀dú in Làlàtẹ̀. Wọ́n níjọba lónìí pé gbogbo ibi tí gẹ̀dú bá ti wà, ìjọba ló máa ń control bẹ̀, property ìjọba ni. Mo yẹ gbọ́jú tó yẹ, I'm over 30s. Mo bá ń bẹ̀ ni, àwọn ẹ̀gbọ́n mi bá ń bẹ̀ ni. Wọ́n ní gbogbo ibi tí gẹ̀dú bá ti wà, àwọn ìjọba ló ní. Màmá Omiyinka, ọjọ́ kẹta ni wọ́n tọrọ kù màmá Omiyinka nu gẹ̀dú around 2007, 2008, tí kò tí worse tó, tí security ò tí worse tó yìí ni o. Ọjọ́ kẹta wọ́n torí òkú màmá Omiyinka níbi tí wọ́n bù ó mọ́ lẹ́yìn tí wọ́n pa màmá ẹ̀ tán, tó fà nǹkan ara wọn, wọ́n fi ewé bò wọ́n mọ́bẹ̀. Lọ́jọ́ kẹta náà tó rókù màmá ẹ̀ ní ọdún tó pọ̀ sẹ́yìn. Kájà tó wá sọ pé ńgbà tó ti wá dogun báyìí nísìn, tá a lè díjú ká sùn mọ́. Gbogbo ẹ̀yọ́ mọ́ Làlátẹ̀, tẹ bá gbà bọ̀dẹ̀ fún Làlátẹ̀ ẹ̀ ní lálẹ́. Ọmọ Làlátẹ̀, ọmọ Èrúwà, tẹ bá gbà bọ̀dẹ̀ fún Làlátẹ̀ ẹ̀ ní lálẹ́. Gbogbo ojú tuntun tẹ bá ti ń rí, ẹ máa lé wọn síta. Thank you very much, MCOBN. Ẹ bá mi share, ẹ bá mi tag ẹ. No more gẹ̀dú, àfẹnu gẹ̀dú mọ́ Làlátẹ̀. Báwo ló ṣe máa jẹ́ pé inú gẹ̀dú ni wèrè wọn máa gba escape? Báwo ló ṣe máa jẹ́ tó ṣe jẹ́ pé inú gẹ̀dú yẹn ló máa gba escape?
Gbogbo ilé ń kọ́.
Àwọn gàngàn, àwọn tápà, wọ́n máa wò pé ẹ̀. Thank you very much, nífẹ̀ẹ́ mi mú ìdí ẹ ṣe. Ó wà dangerous ju kéèyàn sọ pé àjẹ́ ń léèyàn lọ nínú gẹdú yẹn. Téèyàn bá ń gbé bẹ̀ fún àárín oṣù 6, ẹ lè mọ béèyàn ń gbénu gẹdú yẹn. Téèyàn wà nù gẹdú fún oṣù 6, ẹ lè mọ béèyàn ń gbénu gẹdú yẹn, torí ó bù débi pé tó bá di inú ẹ̀rùn tí igbó máa ń kún, ẹ mọ̀ pé ó yẹ kí inú ẹ̀rùn, ó yẹ kó jó ẹ̀, kí iná jó, iwájú nìkan ló máa jó, ẹ̀yìn yẹn sì máa dí mọ́bẹ̀ ni. Àwọn tó ti pa sínú gẹdú yẹn ò lé wọn ò lóǹkà. Daddy, thank you very much, sir. There is no benefit. Kò sí benefit kankan ju pé wọ́n fi hàn wá lémọ̀ lọ. Látijọ́ tí a ti ń níjọba yìí, wọ́n rí wípé inú gẹdú yìí tẹ̀ wúlò, kí la lè fi ṣe? Wọn ò dẹ̀ wá kí wọ́n gé gẹdú yẹn rí pé tó a gé o, tó bá dọdún tó ń bọ̀, ìmí máa wù. Ṣé àwọn pé tó bá ń gé, ìmí máa wù, tó bá dọdún tó ń bọ̀, ìmí tó wù yẹn kò lè gùn tó èyí tí wọ́n ẹ̀ṣẹ̀ gé rárá. Tẹ́rù bá dé, tí iná bá dé bẹ̀, iná máa jó bẹ̀. Tójò bá tún ti dé báyìí, ó tún gbéra padà ni. Kò sí iṣẹ́ kankan tó ń ṣe ń bẹ̀ ju pọ́n fi hàn wá léèmọ̀ lọ ni. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí. Àwọn èèyàn 160 something tó wà live yìí, tẹ́ bá bá mi share, ẹ̀yin náà ti help situation wa ńlá látàdérú wa. Please kindly share this video. Kẹ́lẹ́ bá máa fi tag ẹ̀, no more gẹ̀dú ńlá látẹ̀. Ah, lọ́ba ńlá látẹ̀ o. Ìta gbangba ni mo ti sọ yìí o. Kò sọ́ba ńlá látẹ̀. Kò síbi tá a fẹ́ protest lọ́la látẹ̀. Ogun títí ń jà wá látọdún mẹ́dún ní ọba ńlá látẹ̀.
We don't have king in Lálátẹ̀. Ìta gbangba ni mo ti ń sọ yìí, kò sọ́ba ní Lálátẹ̀ tá a fẹ́ protest lọ́bẹ̀. Kò síbi tá a fẹ́ protest lọ o. Ọba méjìlá ní Lálátẹ̀ tá tí wọ́n ń fa ọmọra wọn lọ́wọ́. Ibo lẹni ká protest lọ? Àlọ́ba Lálátẹ̀ láìpù ni mo wà yìí. Quote me anywhere. Àní ọba ní Lálátẹ̀. Ogun ọba lákọ́kọ́ ń jà ní Lálátẹ̀. Ẹ jọ, ẹ má gbàgbé, ẹ lè download fídíò yìí kẹ́ tún post it everywhere. Ẹ download fídíò yìí, ẹ gé, ẹ gé kékèké, ẹ post it everywhere. I don't bloody care, I don't mind. Àní ọba ńlá Lálátẹ̀ o. Ìta ni mo wà yìí, kò sọ́ba ńlá Lálátẹ̀ tá a fẹ́ sọ wípé a fẹ́ protest lọ́bẹ̀ as youth. Àbí ìgbà tó bá méjì ń jà sọ́ba tí ẹjọ́ sì wà nílé ẹjọ́, kí lẹ fẹ́ ká ṣe? Ẹ bá mi ṣe ẹ̀kọ́ gùdò yín náà rí kí everybody rí. Gbogbo àwọn tó rò pé bóyá àwọn ò sí nílùú, ọ̀nà àwọn jìn, tí wọ́n bọ́ bùkẹ́ lórí ọ̀rọ̀ security lọ́jà àtẹrúwà, wọ́n jẹ́ àwọn ọmọ wọn náà jẹ́ ń bẹ̀. Kò sọ́ba ní Lálátẹ̀. Ìta ni mo ti ń sọ yìí, àlọ́ba ní Lálátẹ̀. Ẹ quote me anywhere, anywhere ní kẹ́ ti quote mi. Àní ọba ní Lálátẹ̀. Àbí torí ìmọ̀ lẹ́fẹ́ ká protest lọ? Ṣé ká protest lọ lé Gòbẹ́ ni àbí ká protest lọ lé Olúfẹ́mi lóyè? Tẹ́lẹ̀ protest lọ ilé Gòbẹ́, wọ́n ní ìjọba ló ní Gòbẹ́, ìjọba ló fún Gòbẹ́ salary. Tàwọn protest lọ lé Olúfẹ́mi lóyè, wọ́n nílùú ló fẹ́ lóyè, kò sí ohun tíjọba fẹ́ ṣe. Quote me anywhere. Àní ọba ní Lálátẹ̀. Ìhun tó wá ń dùn mí jù ni wípé nǹkan tí wọ́n ń dá sílẹ̀ yìí, àwa ni ó kù ń bẹ̀, torí àwọn tó ń dá sílẹ̀ yìí, wọ́n ti ń tọ́ lọ lórí igbá. Àwọn tó ń dálẹ̀ yìí, ọjọ́ wọn ti ń sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ. Láyé àtijọ́ ní pé kò sí àpọ́nlé fún ìlú tí ò lọ́ba. Lálátẹ̀ àwọn ò lọ́ba. What is the essence of ọba méjì táwọn méjèèjì dẹ̀rẹ́ tẹ́jọ́ wọn wà ní court? Àwọn ọ̀dọ́ Lálátẹ̀, apá kan lẹ́mọ́, apá kan láfẹ́ ni. Live ni mo wà yìí, live ni mo ti sọ. Nílùú Lálátẹ̀, ogun tó ń jà wá kò ṣe kékeré. Àlọ́ba, kò sí fẹ́, kò sí ṣọ̀kan. Báwọn kan ti ń gbé sókè, àwọn kan fà wálẹ̀. Báwọn kan ti ń gbé sókè, làwọn kan fà wá sílẹ̀. Gbogbo wọn tó bá gbà bọ̀dẹ̀ fún Lálátẹ̀ àtẹrúwà ẹ̀ ní lálẹ́. Tẹ bá ti rí any strange face ní Lálátẹ̀ àtẹrúwà, ẹ tì wọ́n ta. Ojú tẹ rí tẹ́ ẹ̀ rí rí, ẹ tì wọ́n ta. And ẹ wo bí ọba ti rí ní òrì o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ quote mi anywhere. Ṣe rí ẹ̀yin oníláwàlí, ẹ̀yin àfọ̀hún láwàlí, ẹ̀yin oní ẹ pé ẹ máa ń wé gbogbo ẹ̀, ó máa ń bojú ni. Ó ti tó time tá a máa ṣí ojú everybody báyìí. Lálẹ́ àná sáárọ̀ yìí, wọ́n wá operate èèyàn méjì ni wọ́n ṣe léṣe, èèyàn méjì ni wọ́n ṣe léṣe ní Lálátẹ̀ àtẹrúwà nínú gẹdú. Wọ́n escape o, inú gẹdú ni wọ́n gbà escape lọ. Gbogbo àwọn tí wọ́n ń wé láwàlí báyìí báyìí, it's high time táwọn máa ṣí ojú everybody. Ìwọ tá a bá ṣí ojú ẹ, tó bá jọ wọn Lálátẹ̀ àtẹrúwà nìyẹn, máa bá tiẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, ẹ má mind the voice mi, ẹ bá mi share fídíò yìí. Ẹ má mind the voice yìí, ẹ bá mi share fídíò yìí. Ẹ̀yin tẹ́ máa ń bojú, tẹ́ máa lọ láwàlí, tẹ́ máa bo gbogbo ẹ̀ báyìí, a máa máa ṣí ojú everybody sìn. Wẹ́rẹ́ wọn wọn ní anything tó fẹ́ lùsì.
Wọ́n ṣe máa rìn gọ̀lùgọ̀lù nìyẹn. We don't know who is who. Òun lẹ́ ń wò lọ yẹn, àmọ́ èyí tó jẹ́ nù wọn. We don't know who is who. Àmọ́ èyí tó jẹ́. Gbogbo ẹ̀yàn olóṣèlú tó jẹ́ pé tá bá ti dìbò fún yín tán, ajá wọn nù yín gbéra. Tẹ́ bá tún ti fẹ́ dìbò tán, ẹ tún padà bọ̀. Àtúbọ̀tán yóò ní da, ẹ ní lọ́jọ́ alẹ́ tó dáa. Tó jẹ́ pé tá bá ti lè dìbò fún yín báyìí, gbogbo ohun tí ń ṣe wá kò kàn yín mọ́, gbogbo ohun tá nílò kò kàn yín mọ́, gbogbo ohun tí ń jẹ wá níyà kò kàn yín mọ́. Ẹ mẹ̀tí kún ẹ̀kọ́ ni, ẹ ní lọ́jọ́ alẹ́ tó dáa. Àtẹ̀yìn àtàwọn ọ̀rọ̀ yín kò ní yẹ yín pọ̀. Á wà nílùú nǹkan máa jẹ wá níyà, ẹ ní gbọ́. Ó bá dìgbà tẹ́ tún fẹ́ gba ìbò, ẹ tún wá sílùú, ẹ tún gbé ráìsì wá, torí pé ti mọ̀ pé àwọn tẹ́ kúkú ń bọ̀ àbáyìí, ẹni ìgbà ni wọ́n. Ẹ máa gbé ráìsì bọ̀, ẹ lé orúkọ yín mọ́bẹ̀, ẹ máa pín gàrí. Ọjọ́ alẹ́ yóò ní dáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé ìlú yín nílùú yín jẹ́, bó ti wù kó wọ́ọ̀sì tó, ẹ gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn. Ẹ̀yin nu Ọlọ́run nu. Sáà ó ti wá tán nísìn. Thank you very much, my sister. Ẹ ṣé mà. Ibi tó wá ti dé nísìn báyìí, mi ò lè wá kókó lè jọ yẹlé bàbẹ. Ọlọ́run ní jẹ́ ká bá a lọ, torí ikú lónìí, ọ̀rọ̀ lọ́la. Ikú òní lè má jẹ́ àjọrọ̀ tó dọ̀la. Lálẹ́ àná, bí ó ṣe rẹ̀ mí tó, mo dẹ̀ ń gbọ́rọ̀ bọ̀, ó ń gbọ́rọ̀ ìbọn ní Àgàṣà. Bó ṣe rẹ̀ mí tó lálẹ́ àná, àmọ́ tó ṣẹlẹ̀, mo kò sáré ṣe láìfù ní pẹ̀tọ̀. Ẹ̀yin èèyàn tẹ́ wá ń gbọ́rọ̀ báyìí báyìí ni o, àti mọ̀ tó ṣẹlẹ̀. Ó dàárọ̀ làkà tó lè mọ̀ tó ṣẹlẹ̀. Láàárọ̀ yìí, Ìsẹ́yìn wọ́n ti drop message fún mi. Àti Ìsẹ́yìn ni wọ́n ti drop message fún mi pé ọmọ Ìbàràpá nípa kí ló ń ṣẹlẹ̀ lù yín báyìí báyìí báyìí. Wọ́n send the picture, mo dẹ̀ káwọ́ lórí picture tí wọ́n send yìí. Ìbọn bá owó ẹni ẹ jẹ́, torí wípé Facebook kò fẹ́ ẹ̀jẹ̀, òun ló jẹ́ kí n lè tag video picture yẹn ní ìṣe kí n lè tag ẹ̀ mọ́, torí tó bá rí ẹni tí ẹ̀jẹ̀, wọ́n máa flag ẹ̀ ni. Ìbọn dẹ̀ fọ ọwọ́ ẹni yẹn ya. Ẹnì kejì ó ń bẹ ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Torí ẹ̀ mo ṣe bọ́ síta gbangba to make this video. Gbogbo ẹni tó bá ti gbà bọ̀dẹ̀ fún louis, wọn ò ní lọ́jọ́ ọ̀la, wọn ò ní lálẹ́. A máa bá mi share fídíò yìí. No more inú gẹdú ní Làǹlàtẹ̀. Àfẹ́ inú gẹdú mọ́ ńlá látẹ̀. Tó o bá ti sí nǹkan tó fẹ́ fi ṣe, they should come and clear it. Inú gẹdú yìí mo gbọ́jú bá ní kò níṣẹ́ kankan tó ń ṣe, ó kàn jẹ́ bùbá fún àwọn ẹni ibi lásán ni. Inú gẹdú yìí kò síṣẹ́ kankan tó ń ṣe ń bẹ̀. Every year náà dẹ̀ ń ṣe atrocity, náà ń commit atrocity inú gẹdú. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀wá ní diaspora, this is high time for you guys to wake up. Àwọn ọdẹ wa ń gbìyànjú, ṣùgbọ́n kò sí agbára fún wọn tó. Àwọn ọdẹ wa ń gbìyànjú, àwọn VGN wa, that they are trying, but kò sí agbára fún wọn tó. Ẹ̀yin tẹ̀ wá ní diaspora, is either you empower them, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe láti lè ràn wọ́n lọ́wọ́. You have families here, you have relatives here. No more inú gẹdú in Làǹlàtẹ̀. No more inú gẹdú in Làǹlàtẹ̀. Real matter, Akínọlá Adékúnlé, okay. Banditry là ń sọ lọ́wọ́. Wọ́n wá ṣe iṣẹ́ ibi nínú Làlátẹ̀ lánàá sẹ́rùwà. Wọ́n dẹ̀ ṣèyàn méjì lè ṣe, èèyàn méjì tó dẹ̀ ṣe léṣe lélẹ̀. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan òun ni wọ́n wà. Wọ́n dẹ̀ gba inú gẹdú yẹn, wọ́n gba escape. Bọ́ ibi tí mo ti ń ṣe live ń sìn lẹ́nìkan ní káwa youth ká protest lọ́dọ̀ kábíyèsí, ká lọ́dọ̀ bá, ká protest lọ́bẹ̀. Bí mo ṣe wá sọ fún wọn wípé ní Làlátẹ̀ tiwa o, à lọ́ba o. Ìkan tó fà á tọ́ ẹ pé point tẹ́ bá lẹ́nu mi nìyẹn.
Látẹ̀ ọba 12 ní tí wọ́n ń jà sí ọba tí ẹjọ́ wọn sì wà ní court. Ó yá, tell me, ibo ni ká protest lọ́nu méjèèjì? Ẹni yẹn ni mò ń fún lẹ́sìn. Bóyá gbà yẹn lè ṣẹ̀ṣẹ̀ join life títí dàtúkọ bíi past 5 làwọn VGN, àwọn ọdẹ ni wọ́n lò nínú igbó. Wọ́n search everywhere, wọ́n ò rí wọn. Every inú igbó ni wọ́n search, wọn ò tí ì rí wọn báyìí. Funny enough, one of our brother, òun náà escape wọn lánàá. Ó ní wọ́n ju nǹkan tí wọ́n jù yẹn, òun wave ẹ̀. If not, he would have been a victim also. Nǹkan tí wọ́n jù yẹn, ó escape ẹ̀, òun náà bá wà lára àwọn victim. Ẹnìkan sọ̀ǹdá lásán ló ba, sọ̀ǹdá wọn yẹn ló ba, kò bọ̀ kò dúró kó tó wá di pé àwọn méjì tí wọ́n padà forí ko yìí, wọ́n forí ko. We don't want inú gẹdú mọ́ ní Làlátẹ̀. Ẹ jọ̀ọ́, èmi ni mo ṣe mistake, VPN ló pè wọ́n, torí ẹni tó reach out sí mi yẹn, ẹni tó reach out sí mi yẹn àti sẹ́yìn VPN lẹ́ni yẹn pè é, VPN náà lẹ́ni yẹn pè é. Mistake ni VGN tí mo dárúkọ yẹn, VPN ló pè é wípé wọ́n wà ní gbó truck látàlẹ́ àná dago 5 tílẹ̀ fi mọ́, wọn ò rí traces wọn mọ́. Bọ̀ àwọn tó ṣe léṣe, wọ́n ti rush wọn lọ sọ́sítù kọ́ wá mọ̀ bí wọ́n ṣe ṣe inú gẹdú. Àfẹ́ inú gẹdú mọ́ Làlátẹ̀. Please, gbogbo àwọn ọmọ Làlátẹ̀ rúwà tó bá dẹ̀ gbàbọ̀dẹ̀, ẹ̀yin náà ní láti bọ̀tọ́ tó dáa. Tẹ́ bá ti rí ẹni ojú tuntun ní Làlátẹ̀ àtẹ̀rúwà, ẹ tì wọ́n síta. Ẹ̀yin ọlọ́pàá wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fún àwọn tó fẹ́ fi àyà rọ́kú fún wa, ẹ jẹ́ kó rí ṣẹ́ṣẹ́. Please allow them to work. Kò ṣe gbogbo ibi tí sílẹ̀ tí bá ti ṣẹlẹ̀ lẹ́ máa fọ sàárì lọ. Sàárì wà lára àwọn kan tó fi escape lánàá. Àwọn kan ready for peace to reign láti fàyà rọ́kú. Àmọ̀ pé ẹ̀yìn ò ní kú, àmọ̀ pé ẹ̀fẹ́ kú, àmọ̀ wípé iṣẹ́ ìjọba tẹ gbà kò ṣe to die. You are not soldier. We know you guys are not soldiers. Ẹ jọ̀ọ́, àwọn tó fẹ́ ṣiṣẹ́, ẹ jẹ́ kó rí ṣẹ́ṣe. Ayé àtijọ́ ni ọlọ́pàá serve wholeheartedly, not anymore. I'm saying it, ìta ni mo ti ń sọ, quote me anywhere. What is the meaning of sarin? Àwọn èèyàn rap, ẹ máa fún sarin. Àwọn èèyàn operate, ẹ fún sarin. What is the sarin for? Iṣẹ́ kí ni sarin yẹn ṣe? Àwọn pọ́pọ́ sínú gbó látànà, tí ọlọ́pàá bá wọn bọnú gbó lọ látànà ni. Ẹ jọ̀ọ́, àfẹnú gẹdúmọ́ Làlátẹ̀. Ẹ máa bá mi drop comment yẹn, ẹ máa tag Ṣèyí Mákindé. Ẹ máa bá mi tag Ṣèyí Mákindé, òun ló wà as our governor now in Oyo State. Ẹ máa bá mi drop comment, ẹ máa tag wọn. Àfẹnú gẹdúmọ́ Làlátẹ̀ kò help wa. Tí wọ́n bá ti ní nǹkan tó fẹ́ fi ṣe, they should come and burn everywhere. They should burn it. They should come and clear everywhere. Ibẹ̀ yẹn báyìí, escape route ni fún wọn. Escape route òun nínú gẹdú yẹn fún wọn. I could remember very well when I was, I think, around my 6, 7 years old. Màmá yìí, màmá church wa ni. Màmá yẹn lọ oko, ó lọ sápàtà, ó lọ sá èlùbọ́. Wọ́n dẹ̀ jí màmá yẹn gbé. We search everywhere. Àwọn èèyàn wá wọn káàkiri débi pé wọ́n wá màmá yẹn débi pé security ò tí ì lè tó yìí ń gbà yẹn o. Ọjọ́ kẹta wọ́n tó rókù màmá Omíyinká nínú gẹdú ibi tí wọ́n fi bò wọ́n sí.
Wọ́n ti fá nǹkan ojú ara wọn, wọ́n fá ọyùn wọn lẹ́yìn ọjọ́ 3. This same inú gẹdú, we don't want inú gẹdú ńlá látẹ̀ again. They should come and do something about it. Is it that kọ́ ṣe iléeṣẹ́ síbẹ̀ tàbí kọ́ clear kúrò mbẹ̀, ká máa rí everywhere gbaragada. Kò dùn mí, kò dùn mí, ó ti ń dùn ìkànnì lọ. Ogun tó ń jà wá nílẹ̀ Yorùbá, ogun kò sí ṣọ̀kan, ogun kò sí ìfẹ́, ogun kò sí ìgbìmọ̀pọ̀ ni. A ṣẹ̀ṣẹ̀ dé látòrí òkè táwọn ń gùn every year ni. Orí òkè táwọn ń gùn ọjọ́ 3. Orí òkè yìí ga, ó dẹ̀ jì. Àwọn tó bá jẹ́ ọmọ Làlátẹ̀, wọ́n ti máa mọ orí òkè tí mò ń sọ yìí. I'm telling you guys, orí òkè yìí everywhere, ìgbà tá a dọ̀hùn la ṣe ń gbá ìgbẹ́ màálù. Ìwọ tó jẹ́ èèyàn gan, kó tó lè dórí òkè, you have to be strong. Ibo náà gbà débẹ̀? Bọ̀dá Táyọ̀, I'm not cutting anything. Àfẹ́ inú gẹdúmọ́ Làlátẹ̀. They should come and help us do something about it. Àfẹ́ inú gẹdúmọ́, kó wá bá wa gbé inú gẹdú kúrò ńbẹ̀, ká máa wo ilẹ̀ gbangba, ká máa rí gbogbo ẹ̀, kó wà, kó clear, kó clear, kí wọ́n bá wa bọ́ọ̀lù everywhere. Tí wọ́n bá ní iléeṣẹ́ tó fẹ́ dá síbẹ̀, kó dá iléeṣẹ́ síbẹ̀. Tí wọ́n bá ní iléeṣẹ́ tó fẹ́ dá síbẹ̀, kí a ṣáà máa rí wípé kò sí inú gẹdú ń bẹ̀ mọ́, ká máa rí pé gbogbo bẹ̀ mọ́. Àwọn tí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí yìí, Ọlọ́run yóò jẹ́ kí wọ́n ní àlàáfíà. Wọ́n á ní àlàáfíà tó pé lágbára Ọlọ́run. Àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí yìí.
Hello, ìyá wa.
Ẹ kàn lè sọ pé I can speak for the whole town ni. Láàárọ̀ tó ilẹ̀ tó mọ̀ yìí, Ìgàngàn, Ìdèrè, Ayétẹ̀, wọn ò tí ì bí ẹni pàǹdà kó ṣẹ́yọ ńbẹ̀. Wọn ò tí ì bí Fúlàní kankan dá kó ṣẹ́yọ níbẹ̀. Tó bá pẹ́ ńgbà tí Sunday Igboho wá yẹn, ohun wá ṣẹyọ kan tí gbogbo wa sọ̀rọ̀ síta ni. Tá bá rí any strange face tó wọlé, á ti mọ̀ pé ojú yìí ojú tuntun ni. Ṣùgbọ́n nígbà yẹn, apá kan ń lẹ́mọ́, apá kan ń láfè ni. Àwọn tó ń pè wọlé ló ń já network yẹn. Ẹ jọ̀ọ́, bá mi share video yìí, please help me to share this video. Àfẹ́ inú gẹdúmọ́ ní Làlátẹ̀. We don't want inú gẹdúmọ́ ní Làlátẹ̀. Wọ́n wá cancel ẹ̀ tàbí kọ́ dá iléeṣẹ́ síbẹ̀. Wọ́n dá iléeṣẹ́ síbẹ̀ tàbí kí wọ́n cancel ẹ̀, kí wọ́n bóònù gbogbo ẹ̀, ká máa rí lẹ́lẹ́gbàá sàṣà nìkan. Bóyá àwọn èèyàn wá rob ni o, wọ́n escape. Bóyá bandit ni o, wọ́n ṣá escape. Ohun tó dá wa lójú ni wípé àwọn tó ṣiṣẹ́ ibi tó ṣe lánàá, wọ́n escape. Inú gẹdú náà dẹ̀ bá escape. So àfẹnu gẹdú mọ́. Tó bá ní nǹkan tó fẹ́ ṣe sí, kọ́ wá ṣe síbẹ̀. Tó bá wá ní nǹkan tó fẹ́ ṣe sí, kọ́ clear kúrò mẹ́, kí inú gẹdú yẹn má wà ń bẹ̀ mọ́, kí gbogbo ẹ dilẹ̀ ńlẹ̀ lásán. Ó kúkú kọ̀ wá ń bẹ̀ láti jọjọ́ iná ni, wọn ò ṣe anything síbẹ̀. Tó bá yẹ pé wọ́n ṣe kankan síbẹ̀ ni, á ní òkè o, ìkan tó ń ṣe síbẹ̀, wọn ò dẹ̀ fi security síbẹ̀. Kí wá ní kókó inú gẹdú tó bá wá gbé síbẹ̀ láti jọjọ́ yìí tó wá di pàkúté ikú fáwọn èèyàn? Àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, àwọn náà wọ́n lọ bí tára wọn kù sí. Àwọn agbófinró wa, ẹ̀ ń gbìyànjú, but your ìyànjú is not enough. Ìgbìyànjú yóò ti tó, torí bí tí gbogbo ẹ dé báyìí sìn, Ó ti di nǹkan tí ó ti di collective effort tí gbogbo wa pátápátá a máa ní láti sowọ́pọ̀ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ láyé lálágbára lọ́la tẹ̀ tó ẹ̀bọ gbòòrò ẹ̀bọ ta gbogbo ohun tẹ́ bá fi ṣe, tẹ́ bá fi tẹ́ fi jẹ́ kí security tight ń lu yìí. Ẹni tó bá lóògùn kó gbé ta, ẹni tó bá mọ Jésù kó bọ́ gbangba kó máa pe Jésù ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ní school ní inú igbó, ẹ kó àwọn ọmọ wá sí gbòòrò. Ẹ má ṣe school nínú igbó mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ṣe school nínú igbó mọ́. Ẹ máa kó àwọn ọmọ bọ̀ wá síta. Gbogbo èèyàn tẹ ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ ti ní tọ́ pé tẹ́ bá ti lè ní yàrá kan, yàrá méjì báyìí, ẹ kó àwọn ọmọ lọ site, ẹ lè ṣe school bẹ̀. Ẹ máa kó àwọn ọmọ bọ̀ sí gbogbo níbi tójú ti ká everybody. Ẹ má kó àwọn ọmọ lọ síbi tó ti sí security, please. Kò sí security tẹ́ lè gbà sí school tó ká pẹ̀lú nǹkan táwọn wèrè gbé dání. Tẹ́ bá gbọ́ bó ṣe ń release lánàá. Torí ẹ̀ ló jẹ́ kí n bọ́ síta gbangba. Ìta láwà. Ọ̀nà Èrúwà lẹ́ ń wò yìí. I know some people will come for, they will come for me after this video. I'm very sure of that. 100% sure. They will come for me. Kò ní ká má sòótọ́. Kò ní ká má sòótọ́. Ẹ jọ̀ọ́. Olè ní wọ́n o, wọ́n ṣọlẹ̀ o. Òtítọ́ tó wà ń bẹ̀ ni wípé inú gẹdú ni wọ́n bá escape lánàá. Lẹ́yìn tí wọ́n ṣàwọn èèyàn léṣe tán. Inú gẹdú òun ló bá escape. Bye for now. I'm still coming back.